Àwọn olóṣèlú tó fẹ́ẹ́ da ìṣèjọba tiwa-n-tiwa rú ní iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe ìkìlọ̀ fún báyìí. Iléeṣẹ́ ológun ní Nàìjíríà tún ti kìlọ̀ fún gbogbo àwọn àríjẹ nídìí màdàrú tó ń gbèrò láti pegidínà ètò ìgbẹ́jọ́ fún ààrẹ tuntun Bọ́lá Ahmed Tinubu ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún yìí. Àwọn aláṣẹ iléeṣẹ́ ológun ní Nàìjíríà ṣàlàyé pé digbí làwọn ológun wà láti rí i dájú pé ètò náà tí yóò wáyé ní nǹkan bíi ọjọ́ 24 sí àsìkò yìí lọ ní ìrọwọ́-rọsẹ̀. Alūkkóró iléeṣẹ́ ọmọ ogun aláàbò Nàìjíríà, Ọ̀gágun Musa Danmadami, gbé ìkìlọ̀ náà kalẹ̀ ní ìlú Àbújá. Bákan náà ni olórí ìjọba ológun lórílẹ̀‐èdè ní ìgbà kan rí, Yakubu Gowon, pẹ̀lú ń gba àwọn olóṣèlú lámọ̀ràn pé kí wọ́n tẹ́wọ́ gba àbájáde yòówù tó bá ti ilé-ẹjọ́ tó ń gbọ́ awuyewuye èsì ìbò ààrẹ jáde wá. Ọdúnayọ̀ Adélèrè ló ti ń mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.